Dédé ìwòyí o. Orúkọ mi ni Ṣọlá Òjìkùtù. Èmi náà ni ẹ mọ̀ sí Yorùbá Màmá. Lénìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa àti máa kọ́ ọmọ wa láti máa hu ìwà rere. Yorùbá bọ̀, wọ́n ní irú ọmọ mẹ́ta ló wà: ọmọ ojú, ọmọ ẹnu àti ọmọ ọwọ́. A ní láti mọ irú ọmọ tí àwọn ọmọ wa jẹ́. Ọmọ dẹ̀ rèé, wọ́n máa ń yàtọ̀ síra wọn. Nítorí ẹ̀, ẹ má jẹ́ á fi ọwọ́ bá ọmọ ojú sọ̀rọ̀, ká má fi ojú bá ọmọ ẹnu sọ̀rọ̀. Nǹkan tí ọmọ náà bá nílò, irú ìtọ́jú tó bá gbà ni ó yẹ ká fún un. Ká má na ọmọ tó jẹ́ tá bá ti ṣe ojú sí báyìí, ó ti mọ̀ pé, "Ah, mommy doesn't like that." Ọmọ dẹ̀ rèé tó bá jẹ́ pé ojú ò kápẹ́, téèyàn ń fojú bá sọ̀rọ̀ tó ní, "Mommy, why are you winking at me?" lóde. Ìyẹn la máa fà sí kọ̀rọ̀ tá a máa mọ bá ṣe máa fà á létí, tó máa mọ ìwà tó yẹ kó hù níta. Nǹkan míì tún ní pé kí a fi àyè lẹ̀ fún àwọn èèyàn ìmíì, àwọn èèyàn dáadáa ìmíì ní sàkání wa láti máa bá wa tọ́ àwọn ọmọ sí ọ̀nà tó dáa. A ní àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan bíi méjì tí a mọ̀ pé, báwọn gan ṣe ń tọ́ ọmọ wọn, wọn ò gba gbẹ̀rẹ́, wọn ò gba gbàkúgbà. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká fún wọn láyè láti máa bá wọn tọ́ àwọn ọmọ wa sí ọ̀nà tó dáa nígbà tí ojú wa ò bá sí lára tiwọn. Yorùbá náà ló túbọ̀ tó ní ojú kan ló ń bímọ, igba ojú ló ń tọ́. Ìgbà míì nǹkan táwọn ọmọ yìí máa ṣe, á ya òbí lẹ́nu torí níwájú òbí yẹn wọ́n máa ṣe bí i pé, ah, butter wouldn't melt ni. Ṣùgbọ́n àwọn tó bá ń rí wọn níta, tá a bá fún wọn láyè àti máa lè bá ọmọ wa sọ̀rọ̀ pé má ṣe bẹ́ẹ̀, mo mọ̀ pé màmá ò ní fẹ́ràn àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ìyẹn máa dáa. Ṣùgbọ́n ní ibi táwa wà yìí, ní ìlú ọba UK, gbogbo èèyàn ló máa ń rò pé kò sí ẹni tó lè bá ọmọ wọn wí. Bó tiẹ̀ lọ bá ọmọ ọlọ́mọ wí, àwọn á ní, "Are you my mommy? Are you my daddy?" Àwa aláwọ̀ dúdú, ẹ má jẹ́ ká ṣe àwọn ọmọ wa báwọn tí bí ṣe ń ṣe tiwọn. Ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ láti bọ̀wọ̀ fún àgbàlagbà, láti gbọ́ nǹkan tágbàlagbà ń sọ, bóyá nínú ilé ni àbí ní òde. Elédùmarè á fún wa ṣe lórí títọ́ àwọn ọmọ náà. Ẹ ṣé, èmi ní tiyín ní tòótọ́, Yorùbá Màmá. Ó dàbọ̀.